Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ̀yin ọmọ ọ̀rẹ́ àgbà, ẹ ṣe mọ̀ dúpẹ́ lọ́wọ́ yín. Ọ̀túnba Adéwálé Adébáyọ̀ ọ̀rẹ́ àgbà ọ̀tún Akíwù, ẹ ṣe. Ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ Òṣìbàṣọ, àwọn ọmọ Ọ̀túnba Sàlámì. Ẹ̀yin ọmọ kúkú mo sì ń bọ̀ lọ́dọ̀ yín. Àwọn ọmọ kúkú láti lè máa kọrin wípé ọgbọ́n kúkú dáadé. Ọ̀túnba Sàlómi.
Bẹ́ẹ̀. Ẹ̀yin ọmọ kúkú wo, ẹ̀yin ọmọ olórògùn sàn ní kúkú. Ìrun kíkí kì í sọ lọ́hùn, àsàlátù kì í sànọ́bì, aleluya kì í sún Jésù Kristi, ọ̀rọ̀ ẹ kò ní sọ lọ́hùn ọba. Ọ̀rọ̀ ẹ kò ní sọ lọ́hùn ọba, ọ̀rọ̀ ẹ kò ní sọ lọ́hùn ọba. Ìrun kíkí kì í sọ lọ́hùn, àsàlátù kì í sànọ́bì, aleluya kì í sún Jésù Kristi, ọ̀rọ̀ ẹ kò ní sọ lọ́hùn ọba. Adébóyèga ọmọ kúkú máa ń gún. Ẹ̀jẹ̀ kó máa dún bá ṣe ń dún mùsùlùmí Babátúndé. Yọ̀mí òkè ọmọ kúkú ọmọ kúkú bóyá ọmọ kúkú kúkú ọmọ kúkú yémi ọlọ́kùn kúkú àbìdí ẹṣin àbìdí ẹṣin bábágun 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 àbìdí ẹṣin bàbágun bàbágun ọmọ kúkú. Ẹ̀kọ́rin wọn kí fọ́ ọmọ kúkú ó yá owó mélòó ló ní tó fọmọ kúkú ṣe. Ìyàwó mélòó ló fẹ́ tó fọmọ kúkú ṣe. Owó kúkú táyéyé táyéyé táyéyé. Owó kúkú táyéyé táyéyé táyéyé. Tó bá wá ṣe bẹ̀rẹ̀ mọ́sílì ẹ jẹ́ kó máa dún díẹ̀ díẹ̀.
Àbúrò mo tí ò fẹ́ àbúrò má bàjẹ́ jẹ́.
Kerepetu family, please come up.
Tọmọdé.
Please come up. Kerepetu family, please.
Àbígbẹ̀yìn Haruna Ìṣọ̀lá nìyẹn. Wọ́n bí lọ́jọ́ Jímọ̀. Wọ́n fẹsẹ̀ kọ́mọ lọ́jọ́ Jímọ̀ tó ń bọ̀. Lọ́jọ́ Wednesday.
Wow, this is beautiful. This is Kerepetu family celebrating 2024 Ojude Oba Festival. Àṣèyí ṣàmọ́dún o. Please come on, please come on. Kerepetu family, ẹ máa bọ̀ lókè. Ẹ máa bọ̀ lókè, ẹ ṣé. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, Kerepetu family, ẹ máa bọ̀ lókè. This is beautiful. Happy celebration. Tọ̀tẹ̀ yìí yàtọ̀. This is Osun Festival. Ara mẹ́rìírí. Thank you. Welcome.
Kò lè lọ báyẹn.
Happy celebration to the Kerepetu family. Ẹ ṣé gan ni o, a kú ọdún o, ẹ̀mí wa ṣọ̀pọ̀ ọdún láyé. Ẹ ṣé, ìwòyí àmọ́dún náà ní tó bá ṣe o. Let the Gamugasa family come up.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.